Ní àìpẹ́ yìí, ó ṣeé ṣe kí ètò òṣèlú kó bẹ̀rẹ̀. Àti gbọ́ fìrìfìrì, wọ́n ti ń lọ, wọ́n ti ń sọ 100 million, wọ́n ti ń kóra wọn jọ, wọ́n ti ń ṣe nǹkan sí, wọ́n ti ń ṣe oríṣiríṣi. Kí ni kí àwọn ọmọ Nàìjíríà máa retí, pàápàá lórí ọ̀rọ̀ ìdìbò 2023? Orúkọ ẹlẹ́kùnrin sà, orúkọ ẹlẹ́kùnrin sà.
Orúkọ mi ni Wòlíì Ọlágúnrere Fálẹ́yìmí, tí gbogbo yẹn mọ̀ sí Aríran Àgbáyé. Bó ṣe jẹ́ nìyẹn. Lórí ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ òṣèlú, gbogbo àwọn tó ń jáde, APC àti PDP, wọ́n ní APC 100 million, PDP 40 million. Gbogbo wọn pátá, bí Ọlọ́run ṣe sọ fún wa kí Nàìjíríà lè mọ àwọn international armed robber, wọ́n fi báyìí ń kówó wa, kò sí president inú wọn, àti APC àti PDP o. Gbogbo àwọn tó ń jáde, kò sí president inú wọn, òkú wà nù wọn, ẹlẹ́wọ̀n wà nù wọn. So bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. APC, PDP, kò sẹ́ni tó máa ṣe president. Wọ́n á lè mú gómìnà o, president tó máa jẹ kìí, kò sí president inú wọn. Ẹni tí Ọlọ́run sọ pé ó fẹ́ jáde, tí ìyàwó ọba tí ì tó, a jẹ́ pé ìtẹ́lẹ̀ gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa ní, a jẹ́ pé ìtẹ́lẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ló máa ń lọ́wọ́ fún. Bọ́ bá dẹ̀ fẹ́ ní ìtẹ́lẹ̀ gọ́ọ̀mẹ̀ntì, Yorùbá ló ti máa jáde. A ti sọ kọjá pé ẹni tó bá ríran fún pé Ìgbò kọ́ má kà pé àwọn máa ṣe president Nàìjíríà, kí náà ti má kà á káwọn á ṣe kínní lórí olórí by this time. Àfi tí ní PDP, àfi tí Ìgbò bá, Haúsá bá step down fún Ìgbò náà lè fi ṣe president candidate. North ló ní president candidate ń bẹ.
Ní PDP, ní PDP.
Ní PDP.
North ní.
North ni.
Lájẹ́ flag bearer.
Àfi tó bá jẹ́ pé wọ́n gbà tó bá fẹ́ ṣe primary pé àwọn step down fún Ìgbò.
Ní Ibo lè fi ṣáájú.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti step down fún Ìgbò, àwọn ló ní president candidate.
Ní flag bearer tó fẹ́ ṣojú
Bẹ́ẹ̀ ni.
Ní APC wa ń kọ́?
So bó ṣe rí nìyẹn. So Yorùbá ò lè rọ́wọ́ mú ní PDP. Fáyọ̀ṣe tó jáde, kò sẹ́ni tó máa dìbò fún ẹni tó ń sẹ́dìyẹ, tó fi 2 billion ní sẹ́dìyẹ tí gbẹ́ kì í mú. So ìyẹn ti disqualify, kò sẹ́ni tó máa tẹ̀lé. APC, tí àwọn tó jáde ní Yorùbá, táwọn kan bá step down fúnra wọn, North náà ló ní president candidate ní APC. Ìgbò kan ò lè rọ́wọ́ mú bẹ́ẹ̀. But tí àwọn Yorùbá tí inú wọn bá step down fúnra wọn, Yorùbá ló máa ṣe kíni, ló máa lead. But Yorùbá o, àti Yorùbá ni o, àti Haúsá ni o, àti everything o, kò sí president nínú wọn. Ọlọ́run ti fagilé APC àti PDP. Ẹ̀jẹ̀ tó ń ṣàn Nàìjíríà, Ọlọ́run fẹ́ kó dẹ́kun. Orí PDP lẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀, APC gbé part àwọn PDP náà ló di camp lọ sí APC. So kò sí nǹkan tó ń lè ṣe. Kí wọ́n tó dìbò, dùgbẹ̀dùgbẹ̀ máa jábọ́ sí Nàìjíríà, tí gbogbo yín máa ń fi mọ̀ pé APC, PDP ò ní ṣe kò ní rú Nàìjíríà.
Wọ́n sà, tábà ní káwọ́, 99.9% ọmọ Nàìjíríà nílẹ̀ ní ìtumọ̀ yìí, tó bá ní níbo ni president máa ti wá, wọ́n á ní either nínú APC àbí PDP ni president máa ti wá. Nísìnyí táwa sọ pé méjèèjì kò sẹ́yìn tó fẹ́ produce president, ṣé party mi ṣẹ̀ṣẹ̀ máa kù ni àbí party yẹn ti wà nílẹ̀ tí ó ti popular?
Mo sọ̀rọ̀ kan kọjá nígbà tí Buhari wọlé first time, mo tún sọ second time pé Ọlọ́run sọ pé àti pásítọ̀ Nàìjíríà, àtọmọ Nàìjíríà, àti president, àtọba àtòjòyè, fi afọ́jú ni wọ́n, òkùnkùn ni wọ́n wà. Èèyàn máa ń wojú, Ọlọ́run máa ń ṣe kínní, wọ́n máa ń wọ ọkàn. Kì í ṣe party inú àwọn party míì tó bá wà àbí new party, new party lọ́lọ́run pé ẹ̀rí president ń bẹ.
So Ọlọ́run tí fi orúkọ party náà hàn yín? Mo ní Ọlọ́run tí
Ọlọ́run tí gbé party sẹ́, kò tí ì forúkọ wọn, á ti ń sọ fún yín ni pé tí Ọlọ́run á ti sọ pé tó bá da July pé ẹ máa gbọ́, torí July lọ́lọ́run máa bá wa ń sọ àsọtẹ́lẹ̀, ká tó wá repeat ẹ̀ ní December fún gbogbo àsọtẹ́lẹ̀.
Ṣé So ẹ̀yìn dúró lórí pé ọkùnrin ará
Èyí á ṣe ti ní tìyẹn yẹn o, Ọlọ́run ò yí májẹ̀mú ẹ̀ padà. Mẹsáyà àgbáyé ni òun lásán. Gbogbo àgbáyé á máa dàrú, gbogbo àgbáyé ò ní nísinmi, á máa dàrú. Ó dọjọ́ tó bá jókòó sórí ìjókòó ẹni Nàìjíríà máa settle ní gbogbo àgbáyé bẹ̀ sí máa settle, gbogbo àgbáyé á máa dàrú. Mo ti sọ fún yín, ìyẹn ò ní kankan yẹn o. Ọlọ́run ní kó wá gba Nàìjíríà sílẹ̀, Ọlọ́run ní kó fẹ̀yìntì. Wọ́n bọ̀ wá pè é ní nígbà tí wọ́n bá ní lára pátá yìí lẹ máa wá jáde.
Ọkùnrin àgbẹ̀ tẹ́ ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa ṣe kíni, lẹ máa sọ òjíṣẹ́ Ọlọ́run ni, ẹ̀yin lẹ máa wá jáde nígbà tó bá sọjọ́ kí Yorùbá fẹ́ ṣe olórí. Olúmọlọ́run ṣe ń yan olórí fúnlẹ̀ Yorùbá. Ìgbà tó bá sọjọ́ máa ṣe head of state lákọ̀ọ́kọ́, kò já sí, wọ́n lọ gbé ni. Ìgbà tí Ṣónẹ́kàn tó máa gbé yẹn, ṣé yẹn já sí? Ìgbà tó bá sọjọ́ máa ṣe president tó tún máa ṣe, ẹ̀wọ̀n ló wà tó ń lọ ṣe kíni, wọ́n lọ gbé. Tí Yorùbá tó bá sọ pé òun jà sí leader mọ́ wọn, Tinubu, Ọ̀ṣínbàjò, gbogbo wọn, a ti sọ fún Bákàrè ní tiẹ̀ tó lóun ní 16 president, wọ́n ti sọ fún Buhari, owó ìdá mẹ́wàá tó gbà ló fi inú ẹ̀ ló ti lọ gba fọ́ọ̀mù. Ìyẹn ò níbì kan lọ. A ti sọ pé bí ìlú ẹ̀ bó bá gbé councillor ńbẹ̀ pé kò ní wọlé tó bó ti ń jẹ́ president Nàìjíríà. A ti sọ fún Ọ̀ṣínbàjò pé kó má tẹ̀lé ìrántí Adébóyè rí pé Redeem máa jẹ president ní Nàìjíríà. So gbogbo àwọn yẹn tó ń jáde wọ̀nyí, Fáyẹmí láti 2 years ago, nígbà táwọn yẹn ti ń complain wọn lórí àwọn tó wọn àti lónìí Rìbádùn wọ́n fẹ́ jáde sí president, láti ń sọ pé Fáyẹmí á jáde. Ìgbà yẹn ó ń deny pé wọn ò jáde. Nígbà tí wọ́n dẹ̀ interview, mo ní Fáyẹmí á jáde, ṣùgbọ́n kò lè ṣe lórí ẹ̀wọ̀n ló ń lò lórí ẹ̀, pé kó kún fún àdúrà, bá kún fún àdúrà dáadáa, ẹ̀wọ̀n ní Fáyẹmí máa ṣe gbẹ̀yìn. Mo tún repeat ẹ̀.
Ah, lẹ́yìn ẹ̀ tún ṣe gómìnà tó wà lórí.
Bẹ́ẹ̀ á ẹ̀wọ̀n ló máa ṣe gbẹ̀yìn, nǹkan máa yí padà. Ẹ̀wọ̀n ló máa ṣe kíni, ló máa ṣe gbẹ̀yìn.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ sọ.
Tí ó ti rí, a ti sọ ti Tinubu fún nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ ní politics, gbogbo yẹn láti sọ kọjá. So gbogbo àwọn tó wà ń bẹ̀ pátá rẹ̀ sọ pé Tinubu, tó bá yẹ pé Ọlọ́run bá yàn án, pé gbogbo àwọn tó ń jáde, kò sẹ́ni tó lè kojú Tinubu in many ground, in education, nínú owó, ní standard, ní everything. Lẹ́yìn yẹn, Ọlọ́run sọ fún mi pé kí n wò ó, gbogbo àwọn tó fẹ́ jáde pátápátá, ta ni Buhari record dájú tiẹ̀ lọ́nu wọn tó lè náwó pé record ń dájú ti Buhari lọ? Àwọn international robber tó ń fi báyìí ń kówó Nàìjíríà ní Ọlọ́run fẹ́ kẹ́ ẹ mọ̀, òun ni gbogbo wọn fi ń jáde. Wọn ò ní president kan ṣe o. Tinubu, ọjọ́ tó gba fọ́ọ̀mù lọ́lọ́run bá mi sọ̀rọ̀, wọ́n máa tó ẹrù ẹ̀ bẹ́ẹ̀ tó ẹrù Abacha ni. Bọ́n ṣe tó ẹrù Abacha tó ń gbowó ẹ̀, bẹ́ẹ̀ ni. Àfi tó bá ní nǹkan tó bá jí, kó surrender ẹ̀, wọ́n á gbà lọ́rùn ọmọ ẹ̀. Gbogbo nǹkan tó bá ní Lagos State tó bá fèrú kó jọ, gbogbo ẹ̀ lọ́ máa gbà pẹ̀lú, lọ́ máa gbà lọ́wọ́ Tinubu.
Ẹ sà, ní last prophecy tẹ give, ẹ ní Tinubu ò ní débẹ̀, pé gbogbo àwọn tó ń yọjú yìí, kò sí president láàrin wọn, pé president sì máa yọjú, pé ọmọ kékeré ló máa débẹ̀. Ṣùgbọ́n ẹ tó wá sọ́ngbà yẹn pé kódà ọmọ kékeré yẹn gan, pé òun kọ́ ló máa ṣe, pé ẹni tó sì máa ṣe sì máa padà wá, pé láti Oǹdó ló ti máa.
Ó ti o ààyè ẹ̀yin lẹ́gbẹ́ dáadáa. Àwa ti sọ right from time, mo ti ń repeat yẹ pé láti Ondo State, pé òjíṣẹ́ Ọlọ́run ni, pé ó máa jáde ní Ọ̀wọ̀ local government.
Ẹni Joseph lórúkọ bàbá ẹ̀.
Pé Joseph ló kọ bàbá ẹ̀, pé òun ló máa ṣe, òun ló máa rule Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan táwa sọ ni pé tó bá wọlé, a ti ń sọ tẹ́lẹ̀ nínú pépà pé ọdún 2 Nàìjíríà á jìyà. Nàìjíríà á jẹ bàbá láyà, pé 2025 ní Nàìjíríà máa stop. Ẹ gbọ́ interview mi dáadáa, mo correct.
So nǹkan Ó dẹ̀ pé nǹkan tẹ̀sán náà but nísìnyí, nǹkan tẹ̀mí wá ń béèrè ni pé ṣé ẹni yẹn ló máa di president wa ní 2023 tí bàbá ẹ̀ máa jẹ́ Joseph yẹn?
Nǹkan tá à ń sọ fún yín sí ni pé a sọ ń gbà yẹn pé Ọlọ́run sọ pé tí ìyà Nàìjíríà bá tó, á jáde ní 2023 yẹn. Tí ìyà Nàìjíríà bá tó, ó pàpà máa jáde. Kò sí bọ́n ṣe ń gbé lọ, pàpà máa ṣe aráyè jìyà yẹn dáadáa. Ó jẹ́ pé ńgbà yẹn, tí ìyà Nàìjíríà bá tó, wọ́n á máa ra petrol ní 2,000 per litre, wọ́n á máa ra kerosene 4,000 per litre. Orílẹ̀-èdè tó bá ti ń gbépo wá, tó bá ti ń gbépo fún wa pátá, Wàhálà máa ṣẹlẹ̀ ńbẹ, ogun máa ṣẹlẹ̀ ńbẹ tó hàn ní répo, tó jẹ́ pé ẹsẹ̀ ẹlòmíì ò ní lọ fi iṣẹ́ mọ́. Wàhálà ṣẹlẹ̀ gan ní Nàìjíríà, mọ́tò ò ní rìn, àtàwọn local refinery, àwọn local refinery.